Bákan náà bá papọ̀.
Oníbèrè béèrè pé ẹni tí ó ń jẹ sahur tí kò mọ táìmù pé bí ní ìsìká sọ pé 5:30 ni sahur parí, kò mọ táìmù, so òun á jẹ sahur kọjá táìmù yẹn. Àbí àwọn tó tiẹ̀ máa ń ṣe ìkan pé tí èèyàn bá ń jẹun lọ́wọ́, àlùfájàrí ò bá yọ báyàn lórí ẹ̀yìn ó mọ̀ jẹun lọ ni. Wọ́n ní èwo ló gbé gbà ní ẹ̀bá tó jẹun tán náà ni kíní pé ẹ wọ́n papọ̀ mọ́ra wọn náà ni.
Ẹ̀ẹ́dẹ́gbẹ̀sán méjì nù tán. Ẹ̀rọ tàkọ́kọ́. Ẹ̀rọ tàkọ́kọ́.
Tàkọ́kọ́ náà ni pé ẹni tó ń jẹ sahur tó yẹ pé kò mọ táìmù tiẹ̀ ni ló fi jẹun kọjá sahur, pé kí ni ìdájọ́ tiẹ̀. Àtẹ̀tẹ̀ yẹ pé òun tiẹ̀ mọ táìmù yàn.
Ìdáhùn lórí tàkọ́kọ́ ni pé àìmọ̀ táìmù rẹ̀ tó jẹun kọjá, tó jẹ sahur kọjá táìmù rẹ̀, so kò lẹ́sẹ̀, ṣùgbọ́n àwẹ̀ rẹ̀ bàjẹ́. Yóò wá kónu dúró lọ́jọ́ yẹn náà ni kò ní máa tún máa jẹun mọ́. So ṣùgbọ́n kò láàrẹ̀ ọjọ́ nítorí ó ti jẹun lásìkò tí ẹ̀kọ́ jẹun, yóò san ọjọ́ mi dípò ọjọ́ tó jẹun yẹn. So yóò san àwẹ̀ ọjọ́ kan tí ó jẹ yẹn, tó jẹun bẹ́ẹ̀ yẹn. So yẹ wà nígbà táyà bá tán, ọlọ́run àbálá tó ní mà. Náà ìkejì, ó ń jẹun, alfajiri yọ, alfajiri yọ, alfajiri Sadiq yọ bá ń bẹ́ẹ̀, ẹ̀ tó wá ń jẹ́ ẹ̀sọ́ àbí kó parí tí ń jẹ. Ọ̀rọ̀ tó tẹ̀lé ni pé kò lè ṣe bẹ́ẹ̀. Wọ́n bá rí i pé alfajiri bá fi lè yọ gbẹ́rẹ́, yóò tún tọ́ wà lẹ́nu ẹ̀. Ọdún tó wà nù sọ́nà àbí Dawud ńlẹ̀ àbí Tirmidhi. So àdéhùn yẹn lẹ ọ̀pọ̀lọpọ̀ ní màá sọ pé lẹ. Wọ́n jẹ́ pé àwọn ọmọ màmá ta sọ pé ó lálàáfíà bí inú wọn ni Sheikh Ahmed Shakir wa ọ̀nà àdéhùn yẹn lẹ lọ́dọ̀ tọ́pọ̀lọpọ̀ ní màá sọ pé lẹ ní àwọn ọ̀tẹ̀ wọn so lọ́dọ̀ tiwa. So lẹ́yìn yẹn ni pé ẹ̀ ẹ̀ bá sọ pé náà tẹ̀wọ̀n lọ́dọ̀ tiwa, àbí ká sọ pé lórí pé àti ààrẹ tó sọ pé àdéhùn yẹn lálàáfíà, so àbí àdéhùn yẹn dá láti fi ṣẹ̀rí, wọ́n bá ti sọ bẹ́ẹ̀, so ó tako àwọn ẹ̀rí tí ó lálàáfíà dáadáa nínú ọ̀rọ̀ Ọlọ́run àtọ̀rọ̀ Nábì sallallahu alaihi wasallam. So ó tako dáadáa. So tó yẹ pé ràwáìrò àwọn ẹ̀rí ohun túmọ̀ sí pé kí èèyàn má jẹun àbí kí èèyàn jẹun dìgbà tí alfajiri bá yọ, pé ráyà ìgbà tí wọ́n jẹun dà náà ní tí alfajiri bá yọ. So alfajiri wa lè yọ àbí kí èèyàn ti lọ akọnudó kó tó yọ díẹ̀. So ẹ lábùdá min imsak juz'in min al-layl, so tí wọ́n fi gbà pé èèyàn gbà rẹ̀ bó ṣe kí wọ́n gbà. So yẹ wa torí wọn náà sọ pé wakulu washrabu lẹ́yìn a'udhu billahi minash shaitanir rajim, wakulu washrabu hatta yatabayyana lakum al-khaytu al-abyadu min al-khayti al-aswadi min al-fajr. Ẹ máa jẹ, ẹ máa mu dìgbà tí alfajiri fi yọ. So ráyà àgbàtà lè jẹun dáná nù. So hadith yẹn ọba arádọ̀ àyà yìí lórí pé àwọn kan sọ pé ó lálàáfíà ọ̀dà àwọn lálàáfíà. So nítorí pé àyà yìí ni àádìmú lálọ́ torí pé àyà yìí so ó jẹ́ qati'yu dìlá, qati'yu subut, so qati'yatu subut bákan dìlá rẹ̀ tó àkọ́wíyà. So yàtọ̀ sí hadith yẹn náà. So pẹ̀lú àwọn ẹ̀rí mi náà tó wá nínú ọ̀rọ̀ Ànábì sallallahu alaihi wasallam. So ọ̀nà àbàlà tó ní mímọ́ wọ́n sì jẹ́. So látara bẹ́ẹ̀, ẹni tí a bá ṣe gbìyànjú tí a bá pé alfajiri bá fi lè bá dé alfajiri mà pé ó yọ báyìí kó sì ráyè tún tọ́ wà lẹ́nu tí a bá ti jẹ. So èyí tí a bá sì jẹ kó má tún jẹ mọ́. So ọ̀nà àbàlà tó ní mímọ́ ọ̀rọ̀ ọ̀pọ̀lọpọ̀ ní mímọ́ ni o, ọ̀nà àbàlà bọ́ lùmọ̀. Allahu ta'ala.